Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
A matter can be resuscitated even after 100 years. Now, in civil jurisprudence, yes, a matter can actually be barred for a period of time after a stipulated period of time, a particular matter. But in criminal jurisprudence, nothing like that. So if you ask me, justice is of utmost importance in this particular instance. So the matter to be laid to rest just after 1 year and a half, I really don't think I buy that. It doesn't sit well with me.
Your name and designation you give.
My name is Barrister Alara Oluwase Jonah. I'm a legal practitioner by profession.
Thank you so much.
Okay, TikTok.
I bring that.
When we were talking, so they didn't pick that.
No, they were cut.
Okay.
Is somebody directing her to that?
That was
Oh, yeah.
Okay, is it your own TikTok? You want to on your Okay.
No, your own.
Okay, Supreme, you want to ask question?
But how can you hear it?
To the
Okay.
You put it on speaker.
Directed to the lawyer. Mr.
I sent message to you. You said you sent me the
I'll send soft copy. I'll send it. Should be number. You send me hi.
I said, "Hi, I am the judicial correspondent."
Yes.
Once you send it, I'll get it.
Yes.
Thank you, sir. Yes,
I will send it. No problem. I'll do it on my way.
Yes, that's to a considerable extent, yes.
Thank you very much for that, Mr. My next question is going to be that now, the last conference, Adura had a conference.
Are you there?
But
You send me. Identify your name and the media house so that I can save it and I'll send you the soft copy. Please.
Then to a considerable extent, more like a conflict of interest, yes.
You'll see it in one hour on my way back.
Because if Adura is accusing, at least right now, until proven otherwise by the competent jurisdiction, We are still going to be going that Adura stated in the chat that we have that
Correct.
Which side you dey go? Which side you dey go?
Border.
Border two way.
After my two. After my two now. But I agree. What happened before?
No, because I didn't drive, so my car is in the shop, so I'm thinking of going my direction.
Who signed it?
Toll gates.
Okay.
After. You are going to
Yes. I think it's the interest, there is a conflict of interest here. There is a conflict of interest.
Add everything together because I'm not going to be doing two bills.
No, it doesn't have any legal implication per se. It doesn't have any legal implication. It doesn't. It doesn't have any legal implication.
You want to drop me a number?
Hold on, don't worry.
Hmm? My number?
Yes, it's more or less like a witness. Yes.
Send me your number. You don't have my number. 0704.
Yeah, now the point is that The lawyer actually held a press conference, but now the issue.
141. 42.
Hello. Hello.
Ẹ káàárọ̀ sir.
Ẹ káàárọ̀.
Ṣé o rí message mo send sí yín?
Mi ò rí message, mi tí rí message mi, mo ṣe ń wọlé. Mi tí rí message mi.
Mo ti bá 70,000 mo ti send message sí yín láàárọ̀.
Alright, ẹ ṣé gan.
Yeah, ẹ dẹ̀ má gbàgbé mi o.
No, mi ò gbàgbé, mi ò gbà á ní láti mo ní àwọn èèyàn private, mo ti sọ fún yín, mi ì gbàgbé.
Okay.
Ẹ̀yin nìkan kọ́ ni, ẹ̀yin nìkan kọ́ lẹ fún mi lówó. Alright.
Okay.
Okay, sir.
But Mr. Lati, ó jẹ́ kí Mr. Yomi náà wà ń bẹ̀.
Kí ló wí?
Mi náà jẹ́ kí Mr. Yomi náà wà ń bẹ̀, wá tó ṣe ṣe bẹ́ẹ̀.
O gbọ́ nǹkan tó ń sọ ni. Content Yomi ni wọ́n ń ṣe. Yomi sì ní títí ẹ̀ tó fẹ́ ṣe. Àwọn wá sáré lọ ṣe ti kọ̀ọ̀rọ̀ Yomi. Kò yẹ kán fi ọ̀rọ̀, kò yẹ kán mẹ́nu bà ọ̀rọ̀ Yomi, ó yẹ kán lọ ṣe títí wọn ni. Tán bá fẹ́ ṣe dáadáa, ó yẹ kán fi story Yomi yẹn, ó yẹ kán filẹ̀. Yomi ló ní story, òun ló ní content ẹ̀, òun ló ní drag tó ń bá wọn drag. Àfi tẹ́ ẹ bá fẹ́ support ẹ̀, kẹ́ ẹ jọ wà ń bẹ̀, kẹ́ ẹ pè é. Ẹ lè lọ sọ̀rọ̀, ẹ lè mọ̀rọ̀ sọ bí ọlọ́rọ̀, ẹ lè mọ̀rọ̀ sọ bí ọlọ́rọ̀. Tó bá yẹ pé ó yẹ kán lọ support ẹ̀ àbí kán invite ẹ̀ kó náà wà ń bẹ̀, ẹ kàn lè lọ sọ story ẹ̀.
Nǹkan tẹ́mi náà ń sọ nìyẹn, mo ní ó jẹ́ kó invite Yomi pé kí Yomi náà wà ń bẹ̀.
Ẹ because Yomi ní títí ẹ̀ tó fẹ́ ṣe already. Ó ti tẹ́, ó ti sanwó, ó ti perfect gbogbo ìrìn àjò ẹ̀ bẹ́ẹ̀. Kò yẹ kí wọ́n lọ mẹ́nu bà ọ̀rọ̀ ti Yomi rárá rárá. Ibi táwọn ti jẹ̀bi nìyẹn. Òótọ́ ọ̀rọ̀ lè ní ká má sọ òun. Kò yẹ kán mẹ́nu bà story Àdúrà àti Yomi yẹn, kí wọ́n tún wá ń dárúkọ Yomi, wọ́n tún ń dárúkọ story ẹ̀, wọ́n tún lọ lo content ẹ̀. Òun ló ní content ẹ̀ náà. Èmi náà ò ṣe wá ṣe bẹ́ẹ̀ kémi náà ni mo fẹ́ lọ ṣe conference kí n sáré lọ hijack ẹ̀ mọ́ lọ́wọ́. Mi ò lè. Èmi ń farabalẹ̀ tẹ̀lé Yomi. Mo fẹ́ wo bí èmi ń support ẹ̀, kí n wo bí tí kinní yẹn fẹ́ já sí. Èmi ò ṣe wá máa sọ story ẹ̀ kí wá máa ṣe bí ẹ ń pè mí mo ní story. Wo báwọn ṣe perfect ẹ̀ bẹ́ẹ̀ pàwọn náà ní story yẹn. You got it? If you don't got it, forget about it.
Bẹ́ẹ̀ ni. Eléyìí lágbára díẹ̀.
Báwo lẹ ṣe máa lọ sọ story oní story tẹ̀dẹ̀ lọ pé conference lórí ọ̀rọ̀ lọ́rọ̀? Ẹ ní content ni.
Thank you. For transfer.
No, I thought it was with you.
Ṣé káwa continue ni? Alright. Brand South, Brand South, Brand, unmute yourself. Brand South two.
Okay, I'm with you.
Your voice then.
Hello.
Can you hear me, sir?
Brand suit.
Okay, he's talking here.
Can you hear me, sir?
Yeah, I can hear you.
Precious. We will need something extra later.
Is it?
I'll give you something.
Ní tèmi o, tán bá ní kí wọ́n lọ kán sọ kán là, kò yẹ kán lọ ṣe content Yomi o. Èmi ò ní yé sọ, kò yẹ kán lọ ṣe content Yomi. Ó ti pe conference títí ẹ̀ tó fẹ́ ṣe, ẹ̀yin wá lọ sáré ṣe before him. Kò dáa náà. Ah, kò dáa náà. Èmi tèmi tẹ̀lé Yomi yẹn, mo fẹ́ mọ ibi tí ọ̀rọ̀ yẹn fẹ́ já sí. Mo fẹ́ mọ bóyá fẹ́ gba kámẹ́rà, bóyá fẹ́ ṣe gbogbo ẹ̀. Mi ò bá ṣẹ́ ẹ̀ jẹ́.
I want to ask one important question. It's not my network. I'm calling African TV. Okay, African TV, pick up the call.
Máa gbọ́.
Let me ask through your phone.
To pick.
Ọ̀ kárí mi.
Oh yeah.
His phone. Okay.
Off your. Hello, I'm with you. I'm with you.
You have to off it. It will come by off it. Are you live?
Your phone. I've lowered the volume. Just talk on. He's hearing you.
Can you hear me now?
Yes.
Good, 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 good. Adura claimed that his phone was hacked by Damola. Okay.
Okay, tomorrow morning.
That is his claim. And that is his defense.
Let me see
Ṣé o gbọ́?
But Damola
Ṣé ti rí pé story Yomi náà ṣe?
8:30.
pleaded guilty, not guilty.
Prince, ṣó ti rí pé story Yomi náà ṣe?
In other words, Damola is saying, "No, I did not." Isn't that what not guilty means?
Hello.
Mr. Làtìtì, ẹ káàárọ̀, ṣàlàfíà ni.
Ẹ káàárọ̀.
Ṣé ti rí reason táwọn bàbá táwọn ò ṣe lè bá wọn ṣe? Ṣé ti rí bá ṣe sọ pé àwọn bàbá ò tí a bá ṣe sọ pé àwọn lọ́ọ̀yà bàbá ò tí ì ṣe dáadáa tó? Tó bá jẹ́ pé wọ́n bá wọn ṣe náà, gbogbo àṣírí bó ṣe wọn máa tún ṣe. Ṣé ti rí reason? Ṣé ti rí reason táwọn sọ pé àwọn ò fẹ́ wọn?
Ẹdúná, ẹdúná, mọ́mí kékẹ́ni, ṣé nǹkan tó ṣe yìí ó ra tv kẹ́ni? Ṣé nǹkan tó ṣe yìí right?
Correct, correct now, correct. Nǹkan táwọn bàbá ṣe ń sá fún wọn nìyẹn, pé gbogbo information ló ń gbé síta. Kò right rárá. Ẹ fẹ́ gba glory Yomi. Yomi ló communicate pẹ̀lú, kò ń ṣẹ̀yìn ló communicate pẹ̀lú.
Á dáa fún yín o.
Yomi sì bá ṣe tiẹ̀ tí Yomi dẹ̀ máa lẹ́sẹ̀ ju tiwọn lọ.
Ah, kó dànà.
Brother sí, kí ló ń ṣẹlẹ̀?
Ó mọ conference tó lọ ṣe yìí, wọn ò ní content lọ kán tó dá conference sílẹ̀. Wọ́n wá lọ mú story Yomi, ọ̀rọ̀ àdúrà àti dà ọ̀rọ̀ àdúrà ṣáàtì àdúrà àti Yomi yẹn, wọ́n wá lọ petition lé lórí. Ṣáwọn náà ní ọ story yẹn ni?
Ah.
Wọ́n náà ṣe òun ni wọ́n petition oṣó tí òun náà ń debate lé lórí yìí. Ọ̀rọ̀
Mo rò pé Mr. Yomi sọ pé àwọn fẹ́ ṣe press conference ni.
Kí ló wí?
Ṣebí Mr. Yomi sọ pé àwọn máa ṣe press conference.
Ẹ lọ́ndì 15, wọ́n wá sáré lọ ṣe before him.
Ah.
You got it? If you don't got it, forget about it.
Ah. Kí ló máa ń ṣe àwọn people yìí gan-an?
Wọ́n wá lọ ṣe content oní content tó jẹ́ òun ló ní story ẹ̀, òun ló bá Yomi, òun ló mọ bó ṣe lè perfect nǹkan ẹ̀, òun ló mọ nǹkan tó ń ṣe lábẹ́lẹ̀, ló ń ṣe ń kọ́nà.
Wọ́n wá fẹ́ ba iṣẹ́ yẹn jẹ́ mọ́ lọ́wọ́.
Ẹ wá fẹ́ gba grace oní grace. Ah, hello.
Bọ̀dọ́ láti ta ló organize conference yẹn?
Kó ló di pé Yomi sọ pé, kó ló di pé Yomi start fẹ́ sọ pé òun fẹ́ ṣe títí wọn? Why kan ṣe ṣe last month? Why kan ṣe ṣe láti bí ọdún kan? Ṣe ipá àwọn people yìí, they are so stupid.
Ah, mi ò gbọ́ rí o, mi ò gbọ́ rí. Kò dáa náà.
I mean, African TV yìí, that woman, that man is so stupid and so dumb.
Kì í ṣe pé ó stupid nìkan, ó ti wà so eager, ó wà eager fún fame. Ẹ rí bí ẹni pé bóyá wọ́n ti pe gbogbo ọlọ́mọ nǹkan tó ṣe yóò dáa.
Why kò ṣiṣẹ́ láti last year, láti over a year? Why kò ṣiṣẹ́ conference báyìí?
Ẹ tó bá tiẹ̀ ṣe conference, wọ́n á ṣe conference titi wọn lórí, ó máa ní nǹkan kí n tó lè dà, wọ́n á ṣe conference tiwọn.
Exactly.
Ẹ wá fẹ́ máa gba grace ní grace ọmọ ìtàlélẹ̀ yìí.
Àwọn wo ló plan?
Ọláìdé.
African TV?
Àwọn aries náà ní nà ṣùgbọ́n àwọn aries ni ẹ lè jẹ́ ká máa gbọ́ náà jọ.
Okay.
Ọláìdé, Ọláìdé, tó bá sọ̀rọ̀ máa jẹ́ bọ́lẹ̀ o àìwò.
He's here already. You can hear you.
Another question I have, no, there's noise in the background. Okay, I think they took the noise away. Another question I have is, I know in criminal cases, let me ask the lawyer, in criminal cases, there is no time factor in criminal cases. Is that correct?
Correct.
Because a lot of people are being discouraged. They are saying, oh, it's a 60 months, it's 2 years. But I don't think there is a statute of limitation to criminal cases. Am I correct?
Correct.
So can you please give us some words of encouragement? Because some of the public that truly want justice for Mohbad, and they are being weary in their spirits and they are giving up. What is the words of encouragement to keep the movement, justice for Mohbad, to keep the train going and for us to be encouraged? What can you tell us, please?
Just exactly what you said. There is no statutory limitation in criminal matters. So the public should just have that is going to take the century. Justice will always be served.
What story?
Cornerstone, Cornerstone.
Okay. Thank you very much. Let me ask the people on the panel to see if any of them have any question. That will be it from me for now. Please hold on. Anybody on the panel? Anybody on the panel have any question?
Wọ́n ti ń rough.
Bọ́dá Láti, ta ló organize conference ìsọnù yẹn?
Aries.
Anybody on the panel have any question, please?
At African Television.
Mo ti mọ̀ pé Africa Television, mo ti mọ̀ pé ó ní kókò yẹn wà, mo ti mọ̀ pé wà ń bẹ̀.
Òun ni MC, òun ló ṣe MC, òun ló coordinate.
Me, I'm okay. Oh, I'm okay with everything.
Okay, Mercy.
I think he asked.
Okay, if you're okay, no, it's enough. Mercy Idris, any question?
Yeah, I'm very okay because you've asked all the questions. I don't think I have any.
Thank you.
Thank you.
J4 Oba, any question? Any question from the panel?
Sarah.
Láàrí kókò.
Sarah.
Láàrí kókò, láàrí kókò, ajẹkókò àgbà, olórí burúkú.
Sarah.
Any question for J4 Oba?
Sarah.
Yes, any question?
Yes.
Yeah, ẹ káàárọ̀.
Bẹ́ẹ̀ ṣe ń pe Sarah yìí, ẹ máa sanwó gan o. Ah ah, Kí ló ń ṣẹlẹ̀?
Ẹ má bínú. Ẹ má bínú.
Ẹ káàárọ̀ o from here.
Ọ̀pọ̀ Balade.
Ẹ pẹ̀lẹ́, kú ṣẹ́ bọ́lá Láti.
Àwa ni ẹ mà.
Good morning, everyone from Mr. Lati platform. Ẹ kú iṣẹ́ rabi tábítábí o.
Good morning, ma.
Ah, Wẹ́ kí ni mo fẹ́ sọ, bọ́lá Lati? Ẹ wo, ó tiẹ̀ ti sú mi. Ó ti sú mi. Èmi kàn ń wòye ni, mo fi gbogbo ẹ̀ sí ọ̀dọ̀ wọn. Mo fi sọ́wọ́ Ọlọ́run tó bá ṣe é ṣe. Torí ọ̀rọ̀ ọmọ ọ̀rọ̀ Yorùbá ti sú mi. Mi ò tiẹ̀ lè, mi ì fẹ́ fúnra mi ní heart attack anymore. Ṣóyè yín? Mo kàn wòran ni. Torí from day one, gbogbo ọ̀rọ̀ yìí láti bẹ̀rẹ̀, àwọn tó ta rò pé bóyá àwọn la máa fẹ̀yìntì, gbogbo wọn wá jẹ́ kìkì kìkì ẹ̀gún. Àwọn tá rò pé àwọn náà máa fẹ́ wa lójú, gbogbo wọn wá jẹ́ ata ni wọ́n fi sẹ́nu. Àwọn tá lọ rò pé àwọn ni wọ́n máa jẹ́ ẹni tí wọ́n máa nù wá lójú, wọ́n jẹ́ pé àwọn gan ni wọ́n ń bọ́ta sójú èèyàn. Ọmọ Yorùbá le, wọ́n le lẹ́dàá. Nínú gbogbo ẹ̀yà tó wà láyé yìí, ẹ̀yà tó burú bí Yorùbá ò sí. Ọlọ́run ọlọ́rẹ̀ mi, aburú gan-an, èèyàn burúkú ni wá. Kí ló dé? Kí ló dé? Ṣé torí àtijẹ́ yìí ṣá àti mu ṣá, ẹ wá ń betray, à ń betray ara wa? Mo wá ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé àwọn tó sọ pé àwọn wà fún justice yìí, àṣé wọ́n wà torí ara wọn ni wọ́n wà. Ẹ wo gẹ́ẹ̀ tó sọ pé òun tó ń sọ̀rọ̀ bíi kinní yẹn, lọ́ọ̀yà irọ́, lọ́ọ̀yà irọ́ la bí yẹn. Look at what she said from the beginning to the way she stood for Baba Mohbad and for this boy. Last last, torí pé wọ́n ti fún lówó láti ọ̀dọ̀ àwọn Baba Mohbad àbí whatever whatever, ó change it ní one time. Gbogbo àwọn tó ń pera wọn ní àwọn justice for Mohbad, wọ́n wá ń pínwó fún wọn. Tó bá ti pínwó fún wọn, wọ́n á divert, wọ́n á change ẹnu. Ah! Yorùbá, Mr. Lati, ẹ kú àdúrótì, ẹ kú sùúrù. Thank you for no diluting your dignity. Thank you for standing tall. Thank you for everything. Ah, ẹ ní firú ẹ̀ gbà o, ẹ ní gbọ́mọ sí o, bó tilẹ̀ wù kẹ́ pẹ́ láyé yìí tó. Ṣé ẹ wá rí àwọn alátẹnujẹ, àwọn alábòsí ẹ̀dá, àwọn ìkà tí wọ́n jẹ́ ṣe tiwọn bẹ́ẹ̀, gbogbo àwọn tó gba àbọ̀tẹ́ àgbà, tí wọ́n gba owó rìbá lórí ọ̀rọ̀ Mohbad yìí, tí wọ́n gbowó, tí wọ́n change ẹnu, gbogbo wọn ni wọ́n máa fọwọ́ wọn gbọ́mọ sí. Mo sọ bẹ́ẹ̀, mo tún tún sọ. Gbogbo àwọn tó yẹ pé wọ́n ṣèké sí ọ̀rọ̀ bọ́ yìí, tí wọ́n dá bàbá Mohbad, Gbogbo wọn, àwọn náà, bó ṣe lè kó pẹ́ láyé tó, wọ́n á fi ọmọ wọn, wọ́n á fi ọwọ́ wọn gbé ọmọ sí i, wọ́n á wá wò ó bó ṣe ń dùnyàn tó. Ṣe bó sọ pé Alọ́ba ò nídìí justice ní ó pọmọ ẹ̀ ní ó mọ̀kú tó pọmọ ẹ̀. Ok, àwọn náà á wá irú àwa ṣẹlẹ̀ sí wọn níran wọn, àbí á ṣẹlẹ̀ sí wọn gangan gangan, wọ́n á wá wò bí wọ́n ṣe mọ̀kú tó pa ọmọ wọn tí wọn ò dẹ̀ ní sọ ọ́. Àwa wò, Ọlọ́run ó wà lókè, ó dẹ̀ rí gbogbo wa o. Kò sí béèyàn ṣe lè ṣe tó, kò sí bó ṣe lè ṣàbòsí tó, kò sí bó ṣe lè gbé gbà. Èrò ọkàn ẹ, Ọlọ́run rí i. Ìrònú ọkàn ẹ, Ọlọ́run rí i. Ìwọ aṣebi, ìwọ ṣèkéṣẹyẹ, ìwọ two faces ẹ̀dá, ìwọ alátẹnujẹ, ìwọ olè alápámọ́ṣiṣẹ́ tó jẹ́ pé owó social media ló fi ń gbéra. Kó tó fẹ́ lówó lónìí, wà change ẹnu. Tó bá ti fẹ́ lówó lónìí, wà tún yà báyìí, máa ṣe lọ.
Mo fẹ́ sọ̀rọ̀
Wà á kéré ẹ, wà á kéré ẹ. Ntẹ́mi àsọ nìyẹn. Èmi me have given up on this Mohbad case. Àfi tọ́lọ́run bá fẹ́ carry justice lórí ẹ̀, fine and good. Báyọ̀ sọ pé bẹ́ẹ̀ kọ́, no problem. But àwọn tó da ọ̀rọ̀ yìí rú, àwọn tó da justice for Mohbad rú lórí pé ká máa gbàgbẹ́ tẹ́lẹ̀, wọn ò ní kú re, wọn ò dẹ̀ ní lọ re. Ọlọ́run á fi irú ẹ̀, á fi ṣe ẹ̀san fún wọn. Ntẹ́mi á sọ nìyẹn. Ẹni tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé ẹ dẹ̀ dúró lórí ọwọ́ kan, tẹ́ ẹ ṣe kú ṣẹyẹ, tẹ́ ẹ stand still, tẹ́ ẹ stand still, tẹ́ ẹ ṣì ń believe pé kíní ìyá ṣe é ṣe, táwọn èèyàn fowó díẹ̀ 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 rú yín lójú, ẹ máa ṣe lọ. Ẹ̀yin náà máa gba èrè tiyín lágbára Ọlọ́run. Ẹ ní fi irú ẹ̀ gbà. Ntẹ́mi àsọ nìyẹn. Mi ìsọjú bẹ́ẹ̀ lọ torí ọ̀rọ̀ Yorùbá ti sú mi, mi ò lè sọ kankan mọ́. Ntẹ́mi àsọ nìyẹn. Ẹ ṣé gan. Thank you for giving me time to speak on your platform. I really appreciate it. Thank you, everyone. Bye.
Thank you, ma. Thank you. Adibi.
Ẹ káàsán gbogbo ilé, ẹ káàsán olórí ẹbí.
Ẹ káàsán ma.
Yes sir, ẹ kú iṣẹ́ takuntakun. Mo kí yín lórí ọ̀rọ̀ Ìlọrin, mo tún kí yín lórí ọ̀rọ̀ Mohbad.
Ẹ ṣé o.
Bó tiẹ̀ jẹ́ pé wọ́n ṣe ń bá àṣìtàn ṣe ń sọ gbogbo ẹ̀ against you, you are unmoved because abínibíni kì í ṣe wípé tí Ọlọ́run bá ti fi síyàn lọ́kàn láti jó lójú àánú, láti máa ṣàánú, kò sí ohun téèyàn lè sọ, èèyàn ní wà moved. That's why I always come to this platform every time, because I believe in you, I believe in what you are doing.
Thank you, ma.
Now, ọ̀rọ̀ conference tó ń ṣe lọ́wọ́, I can see that you felt bad, but ní angle tèmi fi wò ó, ó dà. Reason tí mo fi ló dáa ni wípé ọ̀rọ̀ Mohbad ò fi bẹ́ẹ̀ sí níta mọ́. Orí TikTok lọ́rọ̀ Mohbad ti popular, kò fi bẹ́ẹ̀ sí níta. Mo rántí ní last week, mo ń ṣe live streaming, èèyàn kan wá wá one bb something, ó mention ọ̀rọ̀ Mohbad. Àwọn guest wọ́n dẹ̀ pọ̀ lórí platform náà sọ pé ṣé wọ́n ti san ọmọ yẹn ni, ṣọ́rọ̀ ọmọ yẹn ṣì wà on ni. I was surprised. Tó tọ́wọ́n bá ṣe conference, wọ́n ń polongo ẹ̀ náà ni. Ohun tí Yomi gbé lọ́wọ́, kò sẹ́ni tó nínú wọn, wọ́n kàn lè refer sí ni. They don't have the detail of nǹkan tó wà lọ́wọ́ Yomi tó yàtọ̀ síra wọn, but kó ní kálukú máa polongo ọ̀rọ̀ Mohbad yìí báwọn ṣe ṣe nísìn. Àwọn audience kan wà tán máa gbọ́, tán máa tún wò pé ẹ̀ so ọ̀rọ̀ ọmọ yìí ti dé stage yìí. Tí Yomi bá tún wá gbé kẹ̀kẹ́ ẹ̀ lákàkẹ́rì tiẹ̀ jáde, wọ́n wá ní details, because bí ẹ ṣe ń ṣe mọ́ ń lísì sí tó ń sọ, wọn ò ní detail lọ́wọ́. They only make reference to àdúrà ló ń ṣe, but Yomi ló ní kókó lọ́wọ́. Conference tiẹ̀ ó máa lágbára, but ẹ jẹ́ ká kàn embrace gbogbo ẹ̀. Anybody tó bá lè polongo lọ́nà kọnà tí anybody lè gbé ọ̀rọ̀ Mohbad, ká tún dá padà sórí àgbáyé, because àwọn èèyàn ti ń gbàgbé ọmọ yẹn, wọ́n ti ń gbàgbé. So I want to say pé ká fi àdúrà ran Yomi lọ́wọ́ àti gbogbo àwọn tó ń ṣe náà from any angle, kí Ọlọ́run Elédùmarè kó má jẹ́ ká rírú ẹ̀, ká má gbọ́mọ gbìn, ká má lẹ́kún lórí ẹkún lórí àwọn ọmọ wa lórúkọ Jésù. Káàbọ̀ Ọlọ́run dájú lórí wa, kí justice tá à ń wá yìí ká má ṣe lásán. Contribution tèmi ni. Ẹ kú iṣẹ́ takuntakun olú.
Mama T, Kislabi, ẹ ṣé. Ọmọ yìí ò ní dọmọ ọlọ́mọ lágbára Ọlọ́run. Ayọ̀ tẹ́ fi lọ, ẹ̀ fàlàáfíà padà, ẹ̀ ní faragbọ́fà lọ́hùn lórúkọ Jésù. Àṣìta àbọ̀n ò ní báyìí. Ayọ̀ lẹ tún máa dé, tẹ́ tún máa padà sí platform yìí tá a máa celebrate yín. Well done, everybody.
Ẹ ṣé mà, ẹ ṣé mà, thank you.
And don't be alone. We'll work with you and you work with us. Whatever entity you are, as long as you want true justice. True justice, meaning legal justice, meaning what the law says. That's what we are working with. Thank you, Rutsan.
All right, thank you, sir. Thank you once again, and thank you for the yeoman's job. Thank you.
All right, great.
You want to ask the lawyer any question? What?
Yeah.
Question for the lawyer?
Yeah, good afternoon, Barrister. Thank you once again for coming up and working for the interest of the public. With your approach and with your conversation with the police, do you have any feedback you would want to give the public in terms of assuring the public that this petition is going to, I mean,
I don't know. I don't know. Ṣé àwọn eléyìí ti gba public lawyer ni?
Be put in place?
Ó dà pé àwọn eléyìí ti gba public lawyer.
Ilerioluwa Aloba. Do you have anything to, I mean, in terms of giving us a feedback that will give us?
Bọ́dà láti tó bá jẹ́ àwọn people yẹn, ṣé bẹ́ẹ̀ ni àmì Yínká yẹn wà? Torí mo wà lórí platform 1, 2 weeks ago tó ń discuss public lawyer.
Ó dà pé àwọn eléyìí ti gba public lawyer.
Yes, tó bá jẹ́ pé àwọn àmì Yínká yẹn ni, ó dà yẹn pọ̀ ti gba public lawyer wọn.
Wọ́n ti gba public lawyer, wọ́n ti petition mi gan sef.
Torí wọ́n ní káwọn discuss ẹ̀ lẹ́yìn níjọ́ yẹn, mo kọ̀ wà lórí platform yẹn pé àwọn wo tún lè lè mo wá ń gbà mí Yínká, mo wá ń wò ó pé àtọ́ ẹni tó ń pè lámì Yínká yẹn rè, wọ́n wá ń discuss public lawyer yẹn bẹ́ẹ̀ má nǹkan náà wà ń bẹ̀, mi ò mórúkọ ẹ̀. Wọ́n ní káwọn ṣá lọ sọ lẹ́yìn lórí ibì kan ṣá, ó dà yẹn pé bóyá wọn ni.
Dá lọ́ọ̀yà wọn lélẹ̀, lọ́ọ̀yà wọn ni.
So what?
Your response. We couldn't hear your response
Your last sentence got more food.
You didn't get my response.
Yeah, can you just come again? Your response was a bit muffled.
I said was that I said the Nigerian police force are the force I deal with on a regular basis by virtue of the nature of my job. But with them today at Panti and having the meeting with them with respect to the Mohbad's issue, my spirits was lifted much higher because from what I heard, I'm very positive that justice will be served. Yes, I'm positive that justice will be served.
And based on your experience with the Nigerian police, have you ever had any dealings with them regarding telephone forensics in terms of unraveling criminal cases? And if so, what has your experience been like working with the Nigerian police?
With respect to what?
Digital forensic and telephone
With respect to telephone, digital forensic and telephone forensic.
Ẹ bá mi share lórí Facebook.
With respect to forensic working with Nigerian police, right?
Ẹ bá mi share.
Yes.
Ẹ bá mi share jọ.
Have you had any experience with that? And what has been your experience, if
Yes, I've actually had a couple of experiences with them with respect to forensic, and it's been very positive.
Ẹ bá mi share jọ.
You get my point? Because at some point when we have matters in courts and we need to get forensic analysis with respect to handwriting and all that, we definitely make record with the Nigerian police, and in most cases they deliver. They always come out positive and they come out clean, and they come out well. So I'm very, very confident with respect to forensic as it pertains to the Nigerian police force. They have very, very trained personnel in that.
Báyìí pé wọ́n ti gba public lawyer, wọ́n try.
I'm positive. Yes.
All right, then. Thank you so much.